Káalẹ́ àkùṣe látòórọ̀ Èdùmàrè yóò fèrè ṣiṣẹ́ wa. Ìròyìn àṣálẹ́ ló sì pè láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn yìí. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti kí gbogbo àwọn Mùsùlùmí òdodo káàkiri ìpínlẹ̀ náà kú oríire fún ìparí oṣù Ramadan. Gómìnà náà tún ṣàpèjúwe oṣù Ramadan gẹ́gẹ́ bí àkókò mímọ́ tí ó kún fún àròjinlẹ̀, ìfaradà àti ìfaramọ́ sí Ọlọ́run Ọba Allah. Gómìnà tún gbé oríyìn fún àwọn Mùsùlùmí òdodo fún ìfaradà wọn láàrin ọgbọ̀njọ́ tí wọ́n fi gba àwẹ̀. Ó sọ pé kì í ṣe fífi oúnjẹ àti omi sílẹ̀ nìkan, ṣùgbọ́n àkókò náà tún jẹ́ àkókò tí wọ́n máa fi ìfẹ́ hàn sí aráyé àti ṣe àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ fún àwọn tí kò rí ọwọ́ họrí. Gómìnà Abíọ́dún tún dúpẹ́ lọ́wọ́ àwọn Mùsùlùmí òdodo fún àdúrà gbogbo ìgbà wọn fún àlàáfíà, ìtẹ̀síwájú àti ìṣèjọba rere ní ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó sì tún kí gbogbo àwọn Mùsùlùmí òdodo kú ọdún ìtúnu ààwẹ̀ pẹ̀lú ayọ̀ tó kún fún ìtẹ́lọ́rùn ẹ̀mí. Ọdún ìtúnu ààwẹ̀ jẹ́ ọ̀kan gbòógì nínú ìparí oṣù mímọ́ Ramadan tí àwọn Mùsùlùmí òdodo máa ń kọ ìfẹ́ ara wọn sílẹ̀ tí wọ́n sì máa ń jọ̀wọ́ ara wọn fún Ọlọ́run Ọba Allah. Nínú àkànṣe ìròyìn yìí, Tọ́pẹ́ Àlàbí ṣàgbéyẹ̀wò pàtàkì ọdún ìtúnu ààwẹ̀ tó máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìfarahàn oṣù tuntun Shawwal. Ọdún ìtúnu ààwẹ̀ jẹ́ ìparí oṣù mímọ́ Ramadan níbi tí àwọn Mùsùlùmí òdodo lágbàáyé ti máa ń fi ara wọn jọ̀wọ́ pátápátá sí Ọlọ́run Ọba Allah. Oṣù Ramadan ní ọdọọdún máa ń kọ́ni ní ẹ̀kọ́ tó pọ̀, lára wọn ní ìfaradà ara, ìbáṣepọ̀ pẹ̀lú ìlànà ìwà, ìkáàánú ènìyàn àti ìrònúpìwàdà fún ọjọ́ ìdájọ́. Ní apá ti ọrọ̀ ajé àti àwùjọ, ọdún náà tún máa ń gba àwọn Mùsùlùmí òdodo níyànjú láti ṣe àtìlẹ́yìn fún ara wọn nípasẹ̀ sàká yíyọ, tí èyí sì ti mú ìbáṣepọ̀ àti ìṣọ̀kan láàrin àwọn Mùsùlùmí òdodo lágbára sí i. Bí wọ́n ṣe ti kéde ọjọ́ Jímọ̀ gẹ́gẹ́ bí ọdún ìtúnu ààwẹ̀ káàkiri àgbáyé láti sàmì ìparí oṣù Ramadan, akọ̀ròyìn wa ṣàgbéyẹ̀wò pàtàkì ọdún ìtúnu ààwẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Eid-el-Fitr tí a mọ̀ sí ayẹyẹ ìparí gbígba ààwẹ̀ ni ó ń sààmì ìparí oṣù mímọ́ Ramadan, oṣù tí àwọn Mùsùlùmí fi ń gba ààwẹ̀. Ó jẹ́ ọjọ́ ìdúpẹ́, ọjọ́ ayọ̀ tí àwọn Mùsùlùmí fi ń ronú lórí ìrìnàjò ẹ̀mí wọn láti mú ìbáṣepọ̀ sí láàárín ẹbí àti ọ̀rẹ́.
Ṣe tọ́lọ́hún sí i. So kí wọ́n wá dún ní mọ́ ìbádà wọn, ìrun kíkí kó má jà nínú níjàmá ní mọ́ṣáláṣí àti lásìkò rẹ̀.
Àwọn Mùsùlùmí káàkiri àgbáyé wọn a máa ṣe ayẹyẹ ọjọ́ yìí pẹ̀lú fífún àwọn aláìní ní oúnjẹ gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn ṣe gbé e kalẹ̀. Ẹlẹ́sìn nínú Islam Sheikh Bilal Akínọlá tún sọ lórí pàtàkì kí àwọn Mùsùlùmí máa ṣe ìrànwọ́ fún ọmọlàkejì wọn.
Sàká tí sàká bá wọ owó wọn, kí wọ́n sì máa ṣe sàrà ẹni tí sàká ò bá wọ owó ẹ̀. Ẹni tó bá lágbára kó lọ sí Hajj, ẹni tí ó bá tí tó bá ti lọ Hajj tó bá tún lágbára kó lọ sí múra. Kí mùsùlùmí ọmọ ṣe dáadáa sí òbí, sí ọmọ, síyàwó.
Bákan náà, bí ayẹyẹ yìí ṣe ń túmọ̀ sí àtúnṣe ti ara àti ti tẹ̀mí, bẹ́ẹ̀ ni olùkọ́ni ẹ̀sìn Islam mìíràn Mohammed Níyì tún ṣàlàyé.
Rí wò pé nígbà tí àwẹ̀ ń bẹ̀ kó tó di pọ́dún dé, gbogbo ìlú, gbogbo ẹ̀ ariwo, kò sí já, gbogbo ẹ̀ lọọlẹ̀. So n táwọn expect ní n tá ti kọ́ ọ́nà àwẹ̀, kọ́mọ̀ sí já, kọ́mọ̀ sí jàngbọ̀n, ká dẹ̀ jọ ṣe dáadáa, ká bùn àwọn èèyàn ní nǹkan.
Àsìkò Ramadan ò tó dé lọ́lọ́run ọba àlekè ọlá pa wá láṣẹ pé ká máa sin òun pẹ̀lú ká nígbàgbọ́ sí i, ká máa kírun, ká máa ṣe dáadáa láàrin ara wa, ká jẹ́ ẹni tí yóò wúlò láwùjọ.
Bí àwọn Mùsùlùmí ṣe ń ṣe ó dàbọ̀ sí oṣù mímọ́ Ramadan, wọ́n ní láti tẹ̀síwájú pẹ̀lú gbogbo iṣẹ́ rere tí wọ́n ń ṣe. Láti ìlú Ọ̀yọ́, Fúnkẹ́ Àmọ̀lé ló ń jábọ̀ fún iléeṣẹ́ NTA.
Iléeṣẹ́ ìmóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà NTA ti ṣètò ìdíje ìbéèrè táàmọ̀ fún oṣù Ramadan 2026 fún àwọn akẹ́kọ̀ọ́ Mùsùlùmí káàkiri ìpínlẹ̀ Èkìtì tó sì ti wáyé. Ìdíje náà ni wọ́n ṣàgbékalẹ̀ láti fi jẹ́ kí ìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ pọ̀ sí àti láti mú akẹ́kọ̀ọ́ ní ìfẹ́ sí kíkà àti kíkọ́ ìwé Àlìkùránì mímọ́. Olúkẹ́mi Sanni ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àwọn aya òṣìṣẹ́ àjọ aṣọ́bodè ti ń ṣe ìpolongo tó lágbára fún ìtọ́jú àyíká, tí ẹgbẹ́ náà sì tún kìlọ̀ fún àwọn aráàlú tó ń gbé agbègbè ààlà orílẹ̀-èdè láti gba ètò ìdáàbòbò àyíká tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ láti dojúkọ ewu tó rọ̀ mọ́ àyípadà ojú ọjọ́. Nínú ètò kan tí wọ́n pè ní ètò aláwọ̀ ewé fún ìdàgbàsókè àyíká ní àwọn agbègbè ààlà orílẹ̀-èdè tí ó wáyé ní Ìdíròkò, ìpínlẹ̀ Ògùn, ààrẹ ẹgbẹ́ náà àti aya ọ̀gá àgbà fún àjọ aṣọ́bodè Kíkẹ́lọmọ Adéníyì sọ pé mímú àdínkù bá ipa búburú àyípadà ojú ọjọ́ jẹ́ ojúṣe gbogbo wa. Hakeem Jimoh jábọ̀ ìròyìn pé àkórí ètò náà ní ojúṣe àwọn agbófinró àti àwọn olùgbé agbègbè ààlà nínú ìtọ́jú àyíká.
Láti dín ìfarapa èéfín burúkú kù ní ọjọ́ iwájú. Àwọn olùdánilẹ́kọ̀ọ́ níbi ètò náà tí ẹgbẹ́ àwọn aya òṣìṣẹ́ àjọ aṣọ́bodè ṣàgbékalẹ̀ dojúkọ àwọn ọ̀nà láti mú àdínkù bá ipa búburú àyípadà ojú ọjọ́ nípa gbíngbin igi àti ṣíṣàmúlò ìtẹ̀síwájú ìmọ̀ fún àwọn ará ìlú. Ààrẹ ẹgbẹ́ náà àti aya ọ̀gá àgbà àjọ aṣọ́bodè Kíkẹ́lọmọ Adéníyì ṣe àtẹnumọ́ pàtàkì lórí ipa tí àwọn akẹ́kọ̀ọ́ ní láti kó nínú ìdojúkọ àyípadà ojú ọjọ́. Adelé ọ̀gá àgbà àjọ aṣọ́bodè ní ìpínlẹ̀ Ògùn ti agbègbè kìíní Olúkáyọ̀dé Ọládàpọ̀ Afẹ́ni ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti lè jẹ́ kí àwùjọ wa bá àyíká mu. Lẹ́yìn náà, ààrẹ ẹgbẹ́ náà yan 250 àwọn akẹ́kọ̀ọ́ láti iléèwé àjọ aṣọ́bodè gẹ́gẹ́ bí aṣojú àyíká fún ètò aláwọ̀ ewé Báràkì. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.